Gbogbo yín la mọ̀ pé mi ò kì í sábà dá sọ̀rọ̀ politics o, ṣùgbọ́n mo fẹ́ kí Délé jẹ governor. Yes, kò sọ pé mo fẹ́ jẹ o, mo fẹ́ force ẹ̀ kó jẹ governor. Tó bá jẹ governor, màá di bàbá governor. Mo fẹ́ kówó jẹ. Àwa ló kàn. Délé ọmọ mi fẹ́ jẹ governor. Bó jẹ́ ṣe wà yẹn, ìjọ tí ò bá ti gba tèmi, màá ṣe kí ni? Màá gbẹ́sẹ̀ lé ni. Christ kìnnì kan kìnnì kan kìnnì kan, èyí ṣe ti bàbá governor báyìí, mo gbẹ́sẹ̀ lé ẹ. Kìnnì kan Pentecostal ṣe pé ẹ kìnnì kan harvest, ah, harvest, mo jẹ like àwọn harvest. Wẹ́ kò sọ̀rọ̀ ní, kò sí ọ̀rẹ́ nídìí politics. Tẹ́ ẹ̀ bá ti gba ti bàbá governor báyìí, ìwìn máa kówó jẹ. So Délé ọmọ mi fẹ́ jẹ governor, kò jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Mo máa force ẹ̀ ní ó gbọ́dọ̀ jẹ governor and that's all. Ṣé Délé gan bá jẹ governor, sọmọ ẹ̀ wúlò báyìí? Ṣé ó máa pè mí báyìí? Ó lè lọ dàgbà bòmí. Wọ́n ẹ má mú Délé, tí bá ti rọ́mọ, màá wá sọ fún yín dára jẹ̀rẹ̀. A kò lè jẹ governor báyìí torí ìwé lánàá kò lọ kà ní UK. Are you ready? Ló ń pariwo kiri UK. Wọ́n lọ ṣàánú. Ní bá ti réyàn tó lè jẹ́, màá wá gbọ́. Èmi ṣàmọ̀ pé wòlíì àgbà for bàbá governor mi tí ẹ fẹ́ mọ nǹkan mi. Délé yẹn ò ṣe trust. Mo máa padà di bàbá governor ooo. Délé jẹ̀ ti bẹ̀ mí, ó lóun ní jẹjú mi, ajẹ̀ ti síìlì ẹ̀, òun ló máa jẹ governor, èmi ni màá máa pàṣẹ. So therefore, Délé for governor, daddy for bàbá governor. Advice mo fẹ́ fún ẹni wípé tètè máa wá ojú mi o, torí pé tọ́n bá fi lè jẹ governor báyìí, ah, nǹkan yan kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá governor therefore says open lazabe, orí ẹ pé o, and bàbá governor says close lever gbẹ̀yẹn orí ẹ.
Yes sir. Ẹ pẹ̀lẹ́. Ó ní àwọn cabinet dọ̀dọ̀ yín bẹ́ẹ̀.
Incoming.
Everything lọ.
Incoming mi.
Yeah. Okay.
Ó tiẹ̀ wà lórí fóònù mi.
Ẹ a ti ń ṣe gbogbo ẹ, everything lọ ìnàdá. Àwọn tó ti ń gbé gbogbo àwọn kọta ni wọ́n ti ń gbé wá. Okay. Honourable Wike náà wà ń bẹ̀ ẹ́, ẹ jẹ́ ń kí wọn.
Bàbá
Ẹ o, àwọn náà ti fẹ́ bá mi sọ̀rọ̀.
Bàbá governor wà ń bí o.
My honourable sir. Èrè la máa jẹ, èrè ní 2027.
Bàbá governor wà ń bí.
Ẹ ọ́fíìsì mo wà, kò sí anybody ń bí.
Wà ń bí yìí, bàbá governor wà ń bí. Kí ló ń ṣe?
My honourable, I will talk to you, sir. Ẹ jọ̀ọ́, mo láwọn tí mo fẹ́ attend sí, ẹ ṣe. Máa bá.
Kí ló ń ṣe báyìí náà? Mo ní bàbá ẹ wà mí, bàbá governor yóò gbọ́n mi látàárọ̀ ni.
Ẹ ṣàkóso pé àwọn ayé authority ni mo bá sọ̀rọ̀. Ẹ ṣáà pariwo bàbá gómìnà wa bí, bàbá gómìnà wa bí, níta ìṣe báyìí náà.
Ẹ kí wàá lèmi ṣe lọ́wọ́ authority lèmi ni? Kí ló tẹ̀ máa ń ṣiṣẹ́ gan-an? Má jẹ́ mi pamọ́ o, ó bẹ̀rẹ̀ nìyẹn. Honourable ń bẹ̀ sọ̀rọ̀, kí má lè bá wọn sọ̀rọ̀. Òun náà ló ṣígbà yà lẹ̀ yìí. Ẹ wo gómìnà yìí kan mi.
Ẹ ṣe bí.
Close the igbá ìyàjà rẹ̀, ó ṣígbà yà nínú sí olùwọ́ singlet.
Ọ́fíìsì mi ni mo wà.
Ẹ̀wọ̀n dẹ̀, are you a good example? You lead by example.
Kí n tó kí n dé táì kí n fúnra mi lọ́rùn.
Dé bá tí ń jọ ó bẹ̀rẹ̀ nìyẹn. Bí ló tiẹ̀ máa ń ṣe gan náà, ìwò làbúrò sí singlet lẹ̀ tó wá sí singlet lẹ̀, àwọn ọmọlẹ́yìn nǹkan kan máa rìn hò. Pálapàla. Jẹ́ kó lẹ̀ bá wí, ó jẹ́ kó lẹ̀ bá wọn sọ̀rọ̀ báyìí, inú jẹ́ ń bí mi. Nítorí mo wá tiẹ̀ rí ẹ fún.
Kí mo lè ṣe fún yín?
Orúkọ àwọn kọmíṣánná kan ni mo mú wá fún ẹ. Ṣé o ti kọ́kọ́?
Parí gbogbo àwọn yẹn.
O ò lè parí ẹ̀, mi tí ì fix.
Gbogbo àwọn any commissioner or anybody tó bá kù, tá a bá ti wọlé la máa fix wọn.
A lè má ra yìí o, a tún máa bẹ̀rẹ̀ campaign ní sìkò sáyé o, já ti nóòtì wọn lẹ̀ o. Commissioner for sports ni mo mú wá fún ẹ. Ìbò tí kàn ẹ́ tẹ́lẹ̀, bá mi kọ commissioner for sports, bá mi kọ Jigan bàbá ọjà síbẹ̀.
Jìgan bàbá kìíní.
Bàbá ọjà.
Jìgan ìyálọ́jà ni.
Jigan kan náà.
Aláàbọ̀ ara.
Jigan bàbá ọjà. Commissioner
Tí ó lẹ́sẹ̀. Commissioner for sports. Ṣé ẹ̀mọ̀ kan tó ń pè sports ni?
Ẹ ó mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, ó mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀.
Disabled ká fi sí commissioner for sports. Daddy.
Ó máa ń sọ pé there is ability in disability. Bá ń fi sí, bá ń fi sí.
Kò lè ṣe é, daddy, mi lè fi sí, kò lè ṣe é.
Kí ló ń ṣiṣẹ́ gan náà bàbá? Abẹ́ ló sọ̀rọ̀ báyìí. Fi Jigan sí commissioner for sports. Kí ló ń ṣiṣẹ́ gan? Àjọ bàbá mi Put in there.
Báyìí jìgan tó ní kí n máa fi sí commissioner.
Official photographer tiẹ̀ náà. Kúnlé Afod.
I won't take that.
Kúnlé Afod.
Mo ti ní official photographer mi already.
Ó lè ní.
Mo ti ní.
Kúnlé Afod ọwọ́ ẹ̀ straight. Ó mọ picture yà.
Kò mọ kọ́kọ́ yà, kò sí kọ́kọ́ tó mọ̀ sí.
Mo ló mọ picture yà.
Daddy, mo ti mú, daddy, mo ti ní official photographer. Kí Kí mo kọ yìí?
Ta ló kọ sí? Táre.
Màmá Bọ́lá rẹ̀.
Ìyá Bọ́lá rẹ̀.
Wọ́n lè kí ló dé tán lè yọ ọmọ wọn?
Màmá bàbá kú iṣẹ́ ò bàbá, wọ́n á fi hàn máa yẹ̀ ẹ́ káàkiri. Wow.
Baba Governor.
Ọmọ Igbo.
Baba Governor.
Na me be that.
Baba Governor.
Na me be that. You too don hear Sit down.
I don hear that. Thank you, sir. Daddy, As I see that video make you post, Make you say you wan be Baba Governor, my mind dey sweet for where I dey.
Yeah. Yes. I like that.
But Daddy, wetin come surprise me pass be say the time wey you come mention name, no be my name you come mention, na your pikin name you mention, Dele. I come dey say, ah, Dele don go press wetin dey press. Daddy, you no come think again, na Dele name you come go mention.
Eh, he don beg me and I say no problem, say make he do am.
Ah, Daddy, Dele beg you.
Eh.
Dele beg you.
Eh.
Ah, you don forget everything wey Dele do for you. Ah, Daddy, if you don forget, me I go remind you o. Remember that time make you get visitor, make e go buy amala come, make you dey tell am say, "Gbé wọlé lọ, gbé wọlé lọ." Eh.
Àwọn jẹ́ nínú ilé o, gbé wọlé lọ.
Daddy, he still eat the amala.
Bẹ́ẹ̀ ni.
You still even tell am reach say, "Ìyà tí yóò jẹ ni
ò jẹ́ ó gbọ́n. Ó tún jẹ́.
He still eat am.
Even with the shaki.
Everything. E pain me. The other one again, make we dey do name, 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 name of prophet, name of prophet. You stand for in front like this, he no mention your name.
No
He mention Rotimi Ajanaku. Ah, Daddy, think now. Think. Shey na the one make you say make you go call prophet come, make you go bring babalawo come church.
Wey go bring Lalude.
Lalude na you go bring come church. Ah, Daddy, na that one you say make you come be governor.
Ah, but he say he no go chop my eyes, kó lóun ní jẹjú mi.
Daddy, person may dey find something. Everything may go tell you na how to take favour himself now. Daddy, if you reach there, he no go chop only your eyes o, he go chop your brain.
And me, I wan be baba governor. Who I wan come use as governor?
Who you wan use?
Eh.
Ah, Daddy, you no see me?
You wan do governor? Ah, well, I don talk am o. Whoever wan be governor, na only power you go take. Na me go dey authorize. Èmi ló máa ní àṣẹ.
Daddy, No be authorize you know.
Eh?
Wetin me I go do be say, if I be governor, na the same office me and you go dey.
Eh?
Anything make dem wan bring e come, e must pass through your table before e reach my table.
Oh. E go pass through my account.
See, Daddy, leave that your account, your table, and if you reach your table, you first comot your own. The remaining one, you say, "Oya, go and give it to my son."
Yes, sir. Ẹ pẹ̀lẹ́. Ó ní àwọn cabinet dọ̀dọ̀ yín bẹ́ẹ̀.
Incoming.
Everything lọ.
Incoming mi.
Yeah. Okay.
Ó tiẹ̀ wà lórí fóònù mi.
Ẹ a ti ń ṣe gbogbo ẹ, everything lọ ìnàdá, àwọn tó ti ń gbé gbogbo àwọn kọta ni wọ́n ti ń gbé wá. Okay. Honourable Wike náà wà bẹ́ẹ̀. Ah, ẹ jẹ́ ń kí wọn.
Bàbá
Ẹ o, àwọn náà ti fẹ́ bá mi sọ̀rọ̀.
Bàbá gómìnà wà ń bí o.
My honourable sir, èrè la máa jẹ, èrè ní 2027.
Bàbá gómìnà wà ń bí.
Ẹ ọ́fíìsì mo wà, kò sí anybody ń bí.
Wà ń bí yìí, bàbá gómìnà wà ń bí. Kí ló ń ṣe?
My honourable, I will talk to you, sir. Ẹ jọ̀ọ́, mo láwọn tí mo fẹ́ attend sí, ẹ ṣé. Máa bá. Kí ló ń ṣe báyìí náà?
Ah, mo ní bàbá ẹ wà mí, bàbá gómìnà ọjọ́ ògbọ́n mi látàárọ̀ ni.
Ẹ ṣáà pé àwọn higher authority ni mo bá sọ̀rọ̀. Ẹ ṣáà pariwo bàbá gómìnà wa bí, bàbá gómìnà wa bí, níta ìṣe báyìí náà.
Ẹ kí wàá lèmi ṣe lọ́wọ́ authority lèmi ni, kí ló tẹ̀ máa ń ṣe ẹ̀gàn lọ? Má jẹ́ mi pamọ́ o, ó bẹ̀rẹ̀ nìyẹn, honourable ń bẹ̀ sọ̀rọ̀, kí má lè bá wọn sọ̀rọ̀, òun náà ló ṣí gbà yà lẹ̀ yìí, ẹ wo gómìnà yìí kan mi.
Ẹ ṣe bí.
Close the igbá ìyà jàre, ó ṣí gbà yà nínú sí olùwọ́ singlet.
Ọ́fíìsì mi ni mo wà.
Ẹ̀wọ̀n dẹ̀, are you a good example? You lead by example.
Kí n tó kí n dé táì kí n fúnra mi lọ́rùn.
Dé bá ti ń jọ ó bẹ̀rẹ̀ nìyẹn. Bí ló tiẹ̀ máa ń ṣe ẹ̀gàn náà, ìwò làbúrò sí singlet lẹ̀ tó wá sí singlet lẹ̀, àwọn ọmọlẹ́yìn nǹkan kan máa rìn hò. Pálapàla. Jẹ́ kó lẹ̀ bá wí, ó jẹ́ kó lẹ̀ bá wọn sọ̀rọ̀ báyìí, inú jẹ́ ń bí mi. Nítorí mo wá tiẹ̀ rí ẹ fún.
Kí ni mo lè ṣe fún yín?
Orúkọ àwọn kọmíṣánná kan ni mo mú wá fún ẹ. Ṣé o ti kọ́kọ́?
Parí gbogbo àwọn yẹn.
O ò lè parí ẹ̀, mi tí ì fix.
Gbogbo àwọn any commissioner or anybody tó bá kù, tá a bá ti wọlé la máa máa fix wọn.
A lè má ra yìí o, a tún máa bẹ̀rẹ̀ campaign ní kò sáyé o, já ètè nóòtì wọn lẹ̀ o. Commissioner for sports ni mo mú wá fún ẹ. Ìbò tí kàn ẹ́ tẹ́lẹ̀, bá mi kọ commissioner for sports, bá mi kọ Jigan bàbá ọjà síbẹ̀.
Jìgan bàbá kí ni?
Bàbá ọjà.
Jìgan ìyálọ́jà ni.
Jigan kan náà.
Aláàbọ̀ ara.
Jigan bàbá ọjà. Commissioner.
Tí ó lẹ́sẹ̀, commissioner for sport. Ṣé ẹ̀mọ̀ kan tó ń pè sport ni?
Ẹ ó mọ tó jẹ́ bẹ́ẹ̀, ó mọ tó ń jẹ́ bẹ́ẹ̀.
Disabled ká fi sí commissioner for sport, daddy.
Ó máa sọ pé there is ability in disability. Bá ń fi sí, bá ń fi sí.
Kò lè ṣe, daddy, mi lè fi sí, kò lè ṣe.
Kí ló ń ṣiṣẹ́ gan náà bàbá? Abẹ́ ló sọ̀rọ̀ báyìí. Fi Jigan sí commissioner for sport. Kí ló ń ṣiṣẹ́ gan? Ayé bàbá mi Put him there.
Daddy, Jigan tó ní kí n máa fi sí commissioner.
Official photographer tiẹ̀ náà. Kúnlé Afod.
I won't take that.
Kúnlé Afod.
Mo ti ní official photographer mi already.
Ó lè ní.
Mo ti ní.
Kúnlé Afod, ọwọ́ ẹ̀ straight, ó mọ picture yà.
Kò mọ kọ́kọ́ yà, kò sí kọ́kọ́ tó mọ̀ sí.
Mo ló mọ picture yà.
Daddy, mo ti mú, daddy, mo ti ní official photographer. Kí Kí mo kọ yìí?
Ta ló kọ sí? Táre.
Màmá Bọ́lá rẹ̀.
Ìyá Bọ́lá rẹ̀.
Wọn lè kí ló dé tán lè yọ ọmọ wọn?
Màmá bàbá kú iṣẹ́ ò bàbá, wọn á fi hàn máa yẹ̀ ẹ́ káàkiri. Wow.